Wa ṣe. Olúwa, ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ. Ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ. Bá wa ṣe.
Ayérayé o! Ẹgbẹ́ orí yín sókè o! Ẹgbẹ́ orí yín sókè yẹn nànà. Ká ti gbé yín sókè ilẹ̀kùn ayérayé. Kọ́ba ògo kó wọnú orílẹ̀-èdè Nàìjíríà. Káàánú òjò òkùnkùn kó rọ̀ sórí gbogbo mùtúmùwà. Kára kó dẹ gbogbo kó wá. Kára kó dẹ gbogbo ènìyàn. Ká má ṣe rọ́gùn mọ́. Ká má ṣe rọ̀tẹ̀ mọ́. Òdòdó kó orílẹ̀-èdè wa lékè. Kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò. Kọ́ba àwọn ọba wa jọba. Olúwa àwọn olúwa àkìkìtọ́. Ògbẹ́ni ní ìjàkadì ọbẹ̀ni oníjà. Àpèdáhùn aníyíkáyé ẹnikẹ́ni nínú ìlérú. Olórúkọ púpọ̀, olórúkọ ẹgbàá àgbèje àkìkìtọ́. Olódùmarè o, dákun dábọ̀ wá bá wa ṣe.
Abiyamọ kì í gbàgbé ọmọ rẹ̀. Ó máa tàbí wèrè. Á pè ọ́ pẹ̀lú ẹ̀dùn ọkàn wa. Olúwa wá gbóhùn ẹ̀bẹ̀ wa. Ìgbésí ayé wa kó má ṣe ní ọ lára o. Ọ̀rọ̀ Nàìjíríà kó má ṣe rò ọ́ lójú o. Bá wa ṣe.
Ẹ kú àbọ̀ sórí ètò lónìí.
Bá wa ṣe, bá wa ṣe.
Ṣọwọ́ yá leléyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Olúwa nìkan náà ló lè bá wa sọ̀rọ̀ Nàìjíríà o. Nobody man. Ọ̀rọ̀ Nàìjíríà, Olúwa ọba bá wa ṣe é. Gbogbo ẹ̀dọ́wọ́ rẹ, bàbá God. Ṣọwọ́ yá leléyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Bàbá bá wa ṣe é. Tóyìn Tíléwá Ṣọmádé òun ló gbélé jáde, ó ní bá wa ṣe é. Bá wa ṣe bàbá. Ẹ ṣe. Mo kí yín káàbọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà sórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Òní ọjọ́ Friday, ọjọ́ 22 oṣù kẹta ọdún 2018. Tẹ́ ẹ bá wojú aago wa, aago 1 ó kọjá ìṣẹ́jú 27 lọ́dọ̀ tiwa ń bí. Lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 6 kọjá ìṣẹ́jú mẹ́ta, aago 6 ó kọjá ìṣẹ́jú 27 yẹ́sẹ̀.
Ìyá mi máa ṣeun rere.
Ṣọwọ́nyá rèé, ẹ gbúdọ̀ mí ṣe ẹ̀.
Bàbá mi máa ṣeun rere. Gbàdúrà fún mi.
Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, mórí yín o, ẹ kú àbọ̀.
Ìyá rẹ̀ lọ́kọ̀.
Olúwafẹ́mi Oṣù Ọlálé OOI, mo kí yín, ẹ kú àbọ̀.
Ìyá mi fọ̀nà tó dáa.
Mahogany Deloso, I can see you, ẹ kú àbọ̀.
Ìwà tó dáa mi láyé.
Lamba Túnbárì, mórí yín, ẹ kú àbọ̀.
Ayé mi o.
Pásọ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, mo kí yín, ẹ kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran wọ́n ní Olúwa yóò bá wa ṣe o, àmín.
Bàbá wa ṣeun rere.
Bọ́lájí Ọlálẹ́yẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọmọ mi ṣe rere tí á dára ẹ̀. Ọmọ gbẹ́kọ̀ọ́ ń gbàdá bá ń kọ́ ẹ. Bàbá tiwa Ọláwọyìn Akínpẹ̀lú rẹ̀, aláṣẹ àti olùdarí KOL Sports Cafe. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Abdulrasheed Shaibu, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Gbogbo orin tá à ń gbé sí lónìí, orin ìkìlọ̀ wa ní.
Gbàdúrà fún mi.
Orin bí ayé wa ṣe gbúdọ̀ dára.
Ọmọdé bá hùwà burúkú wá ní ìyá rẹ̀ lọ́kọ̀. Ọmọdé bá hùwà burúkú wá ní bàbá rẹ̀ lọ́kọ̀.
Tiwa dára. Bàbá wa Hubert Ògúndé, ẹ bá wa dá sí ẹkùn oníwògbé.
Ọjọ́ ṣe tiẹ̀ títí, ọjọ́ lọ, oòrùn ràn ràn ràn, ó ti rẹ bí àná lọ sùn. Ọjọ́ ṣe tiẹ̀ títí, ọjọ́ ti lọ, oòrùn tó ràn ràn ràn, ìyẹn ti rẹ bí àná lọ sùn. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ jẹ́jẹ́jẹ́. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ rọ́rọ́rọ́. Ènìyàn ń sùn, ẹranko ń sùn, ewéko ń sùn, gbogbo ayé ló ń sùn o. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó yí lọ, ó yí bọ̀ o, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó yí lọ, ó yí bọ̀ o, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí. Kò má
Kí ló tó dún pínpínpínpín? Ìwò kankan tèmi àti ọlá ni.
Ó ń bọ́ lọ́rùn sọ̀rọ̀. Ó ń ríran lọ́sàn-án, ó tún bá mi sọ̀rọ̀. Ó ń ríran lóru. Kò má sí wo gbé tó ríran bí ọkàn. Ó ń bá mi sọ̀rọ̀, ó ń bá ọ sọ̀rọ̀. Ohun gbogbo rí kedere fún ìwògbé ọkàn. Fún ìwọ ọkàn oníwògbé o.
Bàbá mi, bàbá mi, ọba ọ̀run. Ìwọ ìmọ́lẹ̀ ayé, ìwọ ìgbòkè ayé. Bàbá mi, bàbá mi, ọba ọ̀run. Ràn mí lọ́wọ́ kí n rí àdúgbò ọkàn mi. Báyé sùn, bẹ́nìyàn mi sùn, ọkàn mi ò sùn. Ó dùn wí, ó dùn wí, ó dùn wí, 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 wí. Kò sí wá pé lórí rẹ̀ bí ọmọ. Ó bá lọ́rùn sọ̀rọ̀.
Adéníyì Adélékè, mórí yín o. Ẹ kú àbọ̀ lórí ètò wa.
Kò sí wá pé lórí rẹ̀ bí ọmọ. Ó bá mi sọ̀rọ̀, ó tún bá ọ sọ̀rọ̀. Ó gbogbo ní kedere fún ìwògbé ọkàn. Ọkàn oníwògbé o.
Ó ṣe oníbèrè yìí.
Ó ní wògbé ríran kan.
Ó ní wà.
Láyé ti bàjẹ́ o.
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀.
Orí báyé ti lọ, orí báyé ti bọ̀, ayé dorí kodò lọ.
Owó ẹ̀yìn ló gbòde o.
Ká tó padà sórí owó ẹ̀yìn.
Dókítà ń gba tiẹ̀.
Ẹ jẹ́ n sáré dé yàrá kéde ní fẹ́rẹ́ tókí.
Ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́ sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́ sí i. Sọ́wọ́yá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yálẹ̀.
Ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn, olówó ọjà kájé búgbàjẹ́, olówó ọjà tàbó ń kó ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn, olówó ọjà kájé búgbàjẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ tó ń lọ láti Dayọ̀ Agboola rédíò TV. Tẹ́ ẹ bá ṣe ń wọlé, ẹ kú àbọ̀, ẹ kú rọ̀lẹ́ ibi tẹ́ ti ń wò mí, ẹ káàsán, ẹ káàárọ̀. Adéníyí Adélékè, orí yín, ẹ ṣé. Ọlásùpọ̀ Tọ́pẹ́, ẹ ṣé o. Abínú ṣàwàdì ní Tọ́pẹ́ mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bàbá mọ gbà tó bá tẹ̀ ẹ́ mọ́ tara rẹ̀. Ọlágbájá rèé, ọmọ bàbá mùkọ́mùkọ́. Bísádé olókùn dé fúnra rẹ̀. Ọlágbájá rèé, ọmọ bàbá onípàmọ́. Watch your back. You better be careful. Ẹbí nínú ọmọ lè mórí yín o, ẹ kú àbọ̀.
Ọlágbájá ọmọ bàbá lórí ẹ̀, you better be careful.
Ọlágbájá nìkan kọ́, gbogbo wa, ẹ jẹ́ ká be careful, ká lórí wa.
Ọlágbájá ọmọ bàbá lórí ẹ̀, you better be careful. Ìwọ ń kọ́ ìwọ rẹ̀ mi ò ọmọ Nàìjíríà. Tiẹ̀, you better be careful. When people dem dey yarn and criticize, dem tear for your own benefit o. And when people dem dey pray, say you dey cry, dem tear, but better be careful. But when pressing too much, yo, advertisement for give am. Gbangba dédé, in a psycho fancy, oh.
Mo rí yín o, ẹbí nígbà ọmọ le. Wọ́n ní well done, my brother, ẹ ṣé.
This tortoise and the elephant, oh.
Lágbájá àwọn ará mùkọ́mùkọ́ rèé, ó ní àwọn mẹ́rin jọba máa ṣọ́ra tó bá ti ń kí ẹ jù ẹ̀.
Ọ̀làgbájá o, ọmọ bàbá mi kọ̀ọ̀kan. Lórí ẹ̀, you better be careful. Ọ̀gá alágbára o, díẹ̀díẹ̀.
A máa tètè round up díẹ̀ lónìí.
Àkàntì àwọn alágbára tó ti jẹ̀gbà tán ṣàṣejù. Power enter body o.
Tẹ́ ẹ bá ti gbọ́ eléyìí tán.
Him dey shock you. People wey criticize and then be your friend. Yes, but psychopath in your enemy. Oh. They go push you, títí you go fall. Jalo alágbára ẹ ṣáyé.
Kọ́láwọlé Odúwálé, orí yín o, ẹ kú àbọ̀.
Remember, remember, the Ìjàpá, Mr. Tortoise and the elephant.
Mo ní lẹ́yìn eléyìí, orin ìparí ìsìn la máa gbé sí i látọ̀dọ̀ bàbá wa Dókítà Yínká Ayéfẹ́lẹ́.